Àbùkìyà máa rè o.
Àṣàkẹ́.
Ẹ bá mi kábùkìyà mi o.
Àṣàkẹ́.
Adébùkọ́lá máa rè.
Àṣàkẹ́.
Ọmọ lọ́jọ́ ìbí ẹni February 26. Adébùkọ́lá mìíràn tàtà rọmọ lọ́lá. Ọmọ tọ́lá yẹnu o máa pè ẹ́. Ọmọ bàbá mi Bísáyọ̀. Ìyá nípara rẹ́mọ. Ìpara Jẹ̀bú ìyá lógùn State. Bàbára lálùbáríkà. Àkíyẹ̀kú ọdún. Ẹ̀mí ẹ àṣẹkùpọ̀ ẹ̀ láyé. Abuja aláṣẹ Gracious Surprise UK and World surprise package lóríṣiríṣi. Ọmọtọ́lá ogójẹ́ fẹ́gbẹ́gbà ò bọ̀ wálé. Bùkọ́lá bùkí sí mi ràtàtà rọlọ́lá. Wàá mórí ẹ̀wù inú ẹ̀ àdùn unexpectedly wàá yọ sí ẹ pẹ̀lú ẹ̀bùn lóríṣiríṣi, ẹ̀bùn kàkà tó wuyì lójú. Àṣàkẹ́ ni wọ́n máa pè ẹ́. Àṣàkẹ́, ìwọ ni màmá Olúwa tún mi ṣe. Màmá Ọlámilékan màmá rẹ̀. Ọmọ màmá tó dolóògbé lọ́jọ́sí. Màmá rẹ̀ ṣe Bísáyọ̀. Kọ́lọ́ kó délẹ̀ fún nínú rẹ̀ o. Màmá alálùbáríkà iwájú tó dojúkọ wájú rẹ̀ ni. Grandma, ẹ̀yìn tẹ́ fi sílẹ̀ ò ní bàjẹ́ láéláé. Àṣàkẹ́ ọmọ late pa Bísáyọ̀ mi ra tata yìí. Bàbá náà wọ́n ti dẹni àná. Kọ́lọ́n kò délẹ̀ fún nínú rẹ̀. Jẹ́gẹ́dẹ́ mo ní Ọmọtọ́lá máa rè o.
Àṣàkẹ́.
Àbùkìyà face of Africa.
Àṣàkẹ́.
Ọmọtọ́lá ló ní pípé onídúró mi ẹ̀ ṣe o. Ó ní aláàánú mi ẹ̀ ṣe o. Because tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣèrègùn. Onídúró mi ẹ̀ ṣe o. Yeah.
Onídúró mi ẹ ṣé o.
Onídúró mi ẹ̀ ṣe o.
Onídúró mi ẹ ṣé o.
Ọmọtọ́lá
Bó bá jẹ́yàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Wọ́n á ti máa sọ̀rọ̀.
Bó bá jẹ́yàn ló dúró ni wọ́n ti sá lọ.
Wọ́n á ti sá lọ.
Bó bá jẹ́yàn ló dúró ni wọ́n
Wọ́n á ti máa sọ̀rọ̀.
Onídúró mi ẹ ṣé o.
Bẹ̀rù bá mọ́nú rò oyè ń mọ pẹ́ dá. Adébùkọ́lá ọmọ bàbá Bísáyọ̀ èní February 26. Ó tún bá ẹ láyé, ó bá ẹ láyé ara ẹ.
Ọmọtọ́lá, ọ̀rọ̀ yìí tọ́pẹ́ ó jọpẹ́ lọ. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ rọjò ẹnìkan ti dẹni àná. Àánú lórí gbà mí mọ̀ ṣe kọ́. Màmá Olúwa tí mi ṣe. Màmá Ọlámilékan, mo kí ẹ kú oríire. Mọ́mí, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé. Yé aláàánú mi, ẹ̀ ṣe o. Adébùkọ́lá lónìí, onídúró mi, ẹ̀ ṣe o. Face of Africa, aláàánú mi, ẹ̀ máa ṣe gan ni. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Ó jẹ́ èèyàn ló dúró ni wọ́n á ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣe. Onídúró mi, ẹ̀ ṣe o. Yé.
Onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Bó bá jẹ́yàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó bá jẹ́yàn ló dúró ni wọ́n ti sá lọ.
Wọ́n á ti máa ṣakọ
Bó bá jẹ́yàn ló dúró ni wọ́n ti máa ṣe.
Wọ́n á ti máa sọ̀rọ̀.
Onídúró mi, ẹ ṣé o.
Kò ṣe é tí mo rí àánú gbà. Àṣàkẹ́ Àdé òun ló sọ bẹ́ẹ̀, ó ní mo dúpẹ́ tí mo rí àánú gbà, torí kìí ṣe gbogbo èèyàn ló rí àánú gbà o.
Kò ṣe é tí mo rí àánú gbà.
Àṣàkẹ́ Àdé yìí máa
Mo dúpẹ́ mo rí àánú gbà.
Àbùkíá Face of Africa
Gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ìwọ lẹni àbáta kábíta ti gbà. Olùgbàlà sọ́dà jíjànà wò fún aráyé. Àṣàkẹ́ Àdé yìí máa ma o. Orékè lẹ́wà tiwa ni. Àṣàkẹ́ mọ́ gbọ́ orí owó owó lórí ẹ̀. Àṣàkẹ́ Adé, Àṣàkẹ́ tó ṣàdọ́là tó ṣàpáǹsì, Àṣàkẹ́ tó ṣayé tó bá tún dé ní Nàìjíríà, àṣà náírà rẹpẹtẹ. Ọwọ́ ajé ajé lọ́wọ́ ẹ̀, ìjì ìjì òjì ó bẹ́lẹ̀ dá sọ̀rọ̀ wípé kò rí ẹ lànà rere fún ẹ. Àṣàkẹ́, orí owó owó lórí ẹ.
Lórí owó owó lórí ẹ̀. Orí owó owó lórí ẹ̀. Ìjì tí ojí ó bẹ̀rẹ̀ dá sọ̀rọ̀ wípé kò rí ẹ lànà rere fún ẹ. Orí owó owó lórí ẹ̀.
Gbogbo ẹni tó bá ti já Ṣàkẹ́, owó ìdálọ́wọ́ wọn láíláí. Gbogbo ibi tán bá dojúkọ ọ̀nà ni. Wọ́n ṣe ń ṣá dọ́là náà máa ṣá pounds náà máa ṣá náírà. Gbogbo ọ̀nà owó ló máa máa já sí. Àṣàkẹ́ Àdé máa máa yàn òrékè lẹ́wà, ọmọ wọn ní Ìjẹ̀bú, Ìjẹ̀bú Ìpàrà. Ó sì máa bẹ́ẹ̀ débẹ̀ lọ́kọrin lágbára ọlọ́ba London connection tó wá. Àìsè ọ̀wọ́ ajé ajé lọ́wọ́ ẹ̀, ìjì ìjì òjì ó bẹ̀lẹ̀ dá sọ̀rọ̀. Àṣàkẹ́ ìpè kò rí ẹ lànà rere fún ẹ. Ọwọ́ ajé ajé lọ́wọ́ ẹ̀ kí n gbọ́.
Orí owó owó lórí ẹ̀. Ìjì ìjì òjì ó bẹ̀lẹ̀ dá sọ̀rọ̀ wípé kò rí ẹ lànà rere fún ẹ. Orí owó owó lórí ẹ̀.
Now àtùwẹ́ lára o, àtùwẹ́ lára o, Àbújá.
Ìgbà yìí o, àsìkò yìí o, á tù ẹ́ lára o.
Onítẹ̀mí ràtàtà yìí rọmọ lọ́lá. Màmá tí mi ṣe yẹnu wo máa pè ẹ́. Orékè lẹ́wà màmá. Ọlọ́lá tí kò rí rẹ́ràn ni. Àbùkíá Face of Africa gbogbo London. Àní àtùwá lára o, àtùwá lára o. Yeah.
Yìí o, á tù ẹ́ lára o.
Nítorí jìnnà máa Bùkọ́lá délédélé. Ọmọ bàbá Bísáyọ̀ mi ratata yẹ nípa rẹ̀ jẹ́. Bàbá Adélè dádì ẹ Àbùkíyà máa gbọ́nà sí àmì. Ọmọ ẹ̀ṣọ́ rẹ̀ níbi owó gbé so. Ọmọ alágbè ní ajarí ọkọ̀. Àṣelára sórí yẹtuyẹtu. Ìwọ lọmọ lọ́nà tí agbára ẹran. Ọmọọba Dúmẹ́rí Apẹ̀kújoyè. Ọmọọba Mọ́rọ́rọ́ lágbo. Ṣé ìwọ lọmọ ìfẹ́ ò dáyé? Níbi ojúmọ́ ti gbé mọ́ wá. Àbùkíá ọmọ alákàrà gudugbẹ. Ọmọ abílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lánú. Bùkọ́lá yẹnu ó máa pè ẹ́. Mo ti bẹ́ dé Parajẹ̀bù. Ìparajẹ̀bù nílé dádì ẹ. Àìsè àtù ẹ́ lára o, àtù ẹ́ lára o, celebrant.
Ìgbà yìí o, àsìkò yìí o, á tù ẹ́ lára o.
Bukky now ògo ti yẹ 10 terabytes. Ta ọ̀tá ẹ̀ 4 KB. Àní ògo ti yẹ 10 terabytes. Táwọn tọ̀tá ẹ̀ 4 KB. Ìgbà tán lógo láyé. Báwo náà ṣe fẹ́ lógo lọ́run? Àní ìgbà tán lógo láyé. Báwo náà ṣe fẹ́ lógo lọ́run? Orékè lẹ́wà lọ́mọ ẹ̀. Ìràwọ̀ ló jẹ́ láàrin ọ̀pọ̀ èèyàn. Àbùkí face of Africa rè. Adébùkọ́lá mo bá ròde. Ọmọtọ́lá Àṣàkẹ́ Aishat òrékè lẹ́wà. Ọmọ màmá tó dolóògbé lágbà sí. Màmá Rachel Bisayo. Màmá alálùbáríkà. Grandma ọ̀run rẹ̀. Ẹni February 26. Àbújá sọ́jọ́ ìbí ẹ̀. Màmá Olúwa tún mi ṣe o. Màmá Ọlámilékan yénu ó máa pè ẹ́. Èrò gbọ́ nílẹ̀ rẹ gbọ́tọ̀. Búkì tán ní kí n máa kí ẹ. Gbogbo big boys of London. Gbogbo big girls of London. Gbogbo wọn in the house o. Àbùkíá wọ́n ní kí n máa kí ẹ. Adébáyọ̀ your brother. Adébáyọ̀ Bísáyọ̀. Òun náà ó fohùn ránṣẹ́ láti Indianapolis l'Amẹ́ríkà. Ọmọ wọn nípa ara Ìjẹ̀bú. Ọmọ màmá mi ìyẹn l'Ondo State. Ondo nílé mọ́ sí Abúkì. Madam Rachel tọ́jọ́ lóògbé lọ́jọ́ sí. Màmá Adébáyọ̀, Màmá Bùkọ́lá ọ̀run rè o. Adébáyọ̀ America connection. Àbúrò celebrant ṣé mo gbádùn ẹjọ́. Babaláyé tó jẹ dọ́là. Àwọn tí Indianapolis connection.
Bàdémidé mo bá ròde. Àbáyọ̀mí déyé mo gbádùn ẹjọ́. Ọmọ wọn ní Parajẹ̀bù Débáyọ̀. Ọ̀lọ́láyé ló ní tèmi o. Báwo ló ṣe ní lówó lọ́wọ́? Ojoojúmọ́ ló ṣiṣẹ́ kárakára. Báyọ̀, báwo ló ṣe ní lówó lọ́wọ́? Ojoojúmọ́ ló ṣiṣẹ́ kárakára. Báwo ló ṣe ní jẹ́ dọ́là? Ojoojúmọ́ ló ṣiṣẹ́ kárakára. Ọmọ tó gbówó lé sọ́jà tó ṣiṣẹ́ kù ọ́. Àbúrò Bùkọ́lá Bùkínsì. Àbúrò Àbùkíámi Celebrant. Bùkọ́lá Face of Africa rè. Àbùkíá Face of Africa. Màmá gbogbo big boys nílùú London. Màmá gbogbo big girls nílùú London. Òrékè lẹ́wà tó gbé dání. Àbùkí àmọ́ bá ròde. Ìwọ lọmọ tá ń sọ lọ́wọ́lọ́wọ́ bùkí. Yé ìwọ lọmọ tá ń ròyìn lọ́wọ́lọ́wọ́ yóò yóò.
Ìwọ lọmọ tá ń sọ lọ́wọ́lọ́wọ́. Ìwọ lọmọ tá ń ròyìn lọ́wọ́lọ́wọ́.
Adéṣọlá your sister ó ní kí n má kí yẹ gidi. Ayáde múlẹ̀gùn màmá fìyìn fólúwa bèbí. Òrékelẹ́wà Adéṣọlá mo jíṣẹ́ tó ràn mí. Ó ní kí n kí àbùkìyà màmá àbùkìyà Face of Africa màmá lájẹ́ tó gbé dání. Màmá gbogbo big boys ní London. Ọmọ wọn ní Parajẹ. Ẹ̀gbọ́n Báyọ̀ mo bá ròde o. Babátúndé bíi sáà. Òun náà ó ní kí n máa kí ẹ. Olówó orí ọ̀gá Kẹ́mi Sọ́lá. Àtìláyé mo bá ròde o. Túndé ó fòun ránṣẹ́ náà. Oníjẹ́gẹ́dẹ́ báńkì sísá mi o. Ọmọ ọlọ́jọ́ bí ẹni. February 26. Ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ sẹ́. Ọmọ tó ń ròyìn lọ́wọ́lọ́wọ́ búkìbúkì.
Ìwọ lọmọ tá ń sọ lọ́wọ́lọ́wọ́. Ìwọ lọmọ tá ń ròyìn lọ́wọ́lọ́wọ́.
Adébáyọ̀ yé mo bá ròde o. Mo tún padà sórí ẹ̀. Olówó orí ọkọ Yétúndé. Àyè tí màmá. America connection. Bàbá Adémídé mo kí ẹ kí ẹ. Bàbá Yọ̀mídé mo bá ròde rọ̀tọ̀tọ̀ yìí. Àbúrò celebrant. Àbúrò Àbújá. Adébáyọ̀ olóríire. Ọmọlọ́mọ láàrin ọmọnìyàn láàrin àṣà. Báyọ̀ ó ti lọ àjù, ó ti lọ pọ̀ jù. Àníṣe ìwọ lọmọ tá ń sọ lọ́lọ́sọ. Ọmọ tá ń ròyìn lọ́wọ́lọ́wọ́ báyọ̀ báyọ̀.
Ìwọ lọmọ tá ń sọ lọ́wọ́lọ́wọ́.
Àbúrò Àbùkíá.
Ìwọ lọmọ tá ń ròyìn lọ́wọ́lọ́wọ́.
Bùkọ́lá ló ní ẹ̀yin olólùfẹ́ àwa.
Ọlọ́run ọba má paná ìfẹ́ tó ń bẹ láàrin wa. Kájọ máa rí ṣe títí dọjọ́ alẹ́. Ìríṣẹ́ onídùúró.
Pẹ̀lẹ́ Bùkọ́lá, ó wùwà kájẹran pẹ́ lẹ́nu, ó fọ́ fún ní ó jẹ́. Ọlọ́jọ́ bí ẹni February 26th, ọmọ wọn ní Parajẹ́gun. Àwọn peoples of London wọ́n kí ẹ, gbogbo wọn pátá àtàwọn biggest of London Abuja, wọ́n ní kí n máa kí ẹ gbogbo ọdún, ẹ̀mí àṣẹ púpẹ̀ o. Búkì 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 Bùkọ́lá. Ah, ẹ̀yin olólùfẹ́ àwàṣẹ.
Ọlọ́run ọba má paná ìfẹ́ tó bẹ láàrin wa, kájọ bá rí ṣe títí dọjọ́ alẹ́, ìríṣẹ́ onídúró, àìríṣẹ́ oníwọlé o.
Kí sátì mọ́ paná ìfẹ́.
Káríre bára ṣe, káríre bára ṣe.
Kí sátì mọ́ paná ìfẹ́.
Káríre bára ṣe.
Àbùkíá ló sọ bẹ́ẹ̀.
Káríre bára ṣe.
Gbogbo yín pátápátá, dúpẹ́ lọ́wọ́ yín.
Káríre bára ṣe.
Ó ṣe, mo dúpẹ́ Túndé Jógì.
Káríre bára ṣe.
Jógì mọ̀ yé mo bá ròde pẹ̀lẹ́.
Káríre bára ṣe.
Èrò bá mi tọ́jú àǹtí.
Káríre bára ṣe.
Tí ó lọ̀gá.
Káríre bára ṣe.
Bùnmi yé mo bá ròde tí ó.
Káríre bára ṣe.
Ànìkísà tì mọ́ paná ìfẹ́.
Káríre bára ṣe.
Adéṣọlá Ayádémúlẹ̀.
Káríre bára ṣe.
Màmá fìyìn fólúwa, ó ní máa kí ẹ dáadáa.
Káríre bára ṣe.
Big mummy.
Káríre bára ṣe.
Àwọn náà wọ́n fohùn ránṣẹ́, wọ́n ní àákí ẹ.
Káríre bára ṣe.
Ọlọ́run bá mọ́ paná ìfẹ́.
Káríre bára ṣe.
Adébáyọ̀ l'Amẹ́ríkà.
Káríre bára ṣe.
Ó ti jíṣẹ́ tó rán mi, gbogbo yín pátápátá.
Káríre bára ṣe.
Mi jíṣẹ́ tẹ̀ rán mi àtọ̀dá.
Káríre bára ṣe.
Ọlọ́run bá mọ́ paná ìfẹ́.
Káríre bára ṣe.
Àti mọ́ paná ìfẹ́.
Káríre bára ṣe.
Àti mọ́ paná ìfẹ́ àti.
Káríre bára ṣe.
Ọlọ́run bá mọ́ paná ìfẹ́ àbùkíá.
Káríre
Káríre bára ṣe. Happy birthday to you, ma. Ìgbọ́dọ̀ ọdún kan ẹ̀kọ́ ọdún.
bára ṣe.